Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 26 oṣù kẹta ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn àgbà. Àkọ́sórí wa la rí nínú ìwé Ẹ́sọ́dù orí 18 ẹsẹ̀ 19. Fetí sílẹ̀ nísinsìnyí sí ohùn mi, èmi ó fún ọ ní ìmọ̀, Ọlọ́run yóò sì pẹ̀lú rẹ. Ìwọ wà níwájú Ọlọ́run fún àwọn ènìyàn yìí, kí ìwọ kí ó máa mú ọ̀ràn wọn wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ́sọ́dù orí 18 ẹsẹ̀ 19. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Ẹ́sọ́dù orí 18, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 24. Nígbà tí Jethro àlùfáà Mídíánì, àna Mósè, gbọ́ ohun gbogbo tí Ọlọ́run ti ṣe fún Mósè àti fún Ísírẹ́lì àwọn ènìyàn rẹ̀, àti pé Olúwa mú Ísírẹ́lì láti Íjíbítì jáde wá. Nígbà náà ni Jethro àna Mósè mú Sípórà aya Mósè wá lẹ́yìn tí ó ti rán an padà, àti àwọn ọmọ rẹ̀ méjèèjì tí orúkọ ọ̀kan ń jẹ́ Gẹ́ṣọ́mù, nítorí tí ó wí pé, èmi ṣe àlejò ní ilẹ̀ àjèjì, àti orúkọ èkejì ní Elieseri, nítorí tí ó wí pé, Ọlọ́run bàbá mi ni alátìlẹ́yìn mi, ó sì gbà mí lọ́wọ́ idà Fáráò. Àti Jethro àna Mósè, ó tọ̀ Mósè wá tí òun ti àwọn ọmọ rẹ̀ àti aya rẹ̀ ní ijù, níbi tí ó gbé dó sí lẹ́bàá òkè Ọlọ́run. Ó sì wí fún Mósè pé, èmi Jethro àna rẹ lé ó tọ̀ ọ́ wá pẹ̀lú aya rẹ àti àwọn ọmọ rẹ méjèèjì pẹ̀lú rẹ. Mósè sì jáde lọ ìpàdé àna rẹ̀, ó sì tẹríba, ó sì fi ẹnu kò ó lé ẹnu, wọ́n sì béèrè àlàáfíà ara wọn, wọ́n sì wọ inú àgọ́. Mósè sì sọ ohun gbogbo tí Olúwa ti ṣe sí Fáráò àti sí àwọn ará Íjíbítì nítorí Ísírẹ́lì fún àna rẹ̀, àti gbogbo ìpọ́njú tí ó bá wọn ní ọ̀nà, àti bí Olúwa ti gbà wọ́n. Jethro sì yọ̀ nítorí gbogbo oore tí Olúwa ti ṣe fún Ísírẹ́lì, ẹni tí ó ti gbàlà lọ́wọ́ àwọn ará Íjíbítì. Jethro sì wí pé, olùbùkún ni Olúwa, ẹni tí ó gbà yín là lọ́wọ́ àwọn ará Íjíbítì àti lọ́wọ́ Fáráò, ẹni tí ó gba àwọn ènìyàn là lọ́wọ́ àwọn ará Íjíbítì. Mo mọ̀ nísinsìnyí pé Olúwa tóbi ju gbogbo òrìṣà lọ, nítòótọ́ nínú ọ̀ràn tí wọ́n ti ṣe féfé sí wọn. Jethro àna Mósè sì mú ẹbọ sísun àti ẹbọ wá fún Ọlọ́run. Áárónì sì wá àti gbogbo àwọn àgbà Ísírẹ́lì láti bá àna Mósè jẹun níwájú Ọlọ́run. Ó sì ṣe ní ijọ́ kejì ni Mósè jókòó láti máa ṣe ìdájọ́ àwọn ènìyàn. Àwọn ènìyàn sì dúró ti Mósè láti òwúrọ̀ títí fi di àṣálẹ́. Nígbà náà àna Mósè rí gbogbo èyí tí òun ń ṣe fún àwọn ènìyàn. Ó ní, kí ni èyí tí ìwọ ń ṣe fún àwọn ènìyàn yìí? Èéṣe tí ìwọ nìkan fi dá jókòó tí gbogbo ènìyàn sì dúró tì ọ́ láti òwúrọ̀ títí di àṣálẹ́? Mósè sì wí fún àna rẹ̀ pé, nítorí tí àwọn ènìyàn ń tọ̀ mí wá láti béèrè lọ́wọ́ Ọlọ́run ni. Nígbà tí wọ́n bá lé ẹjọ́, wọ́n á tọ̀ mí wá, èmi á sì ṣe ìdájọ́ láàrin ẹnì kìíní àti ẹnì kejì. Èmi á sì máa mú wọn wá sọ́dọ̀ Ọlọ́run láti mọ ìlànà Ọlọ́run àti òfin rẹ̀. Àna Mósè sì wí fún un pé, èyí tí ìwọ ń ṣe nì kò dára. Dájúdájú ìwọ ó dá ara rẹ lágara, àti ìwọ àti àwọn ènìyàn yìí tí ó wà pẹ̀lú rẹ, nítorí tí nǹkan yìí wúwo jù fún ọ, ìwọ nìkan kì yóò sì lè ṣe é tìkálára rẹ. Fetí sílẹ̀ nísinsìnyí sí ohùn mi, èmi ó fún ọ ní ìmọ̀, Ọlọ́run yóò sì pẹ̀lú rẹ. Ìwọ wà níwájú Ọlọ́run fún àwọn ènìyàn yìí, kí ìwọ kí ó máa mú ọ̀ràn wọn wá sí ọ̀dọ̀ Ọlọ́run.
Kí o sì máa kọ́ wọn ní ìlànà àti òfin wọ̀n-ọn-nì, kí o sì máa fi ọ̀nà tí wọn ó rìn hàn fún wọn àti iṣẹ́ tí wọn ó máa ṣe. Pẹ̀lúpẹ̀lú ìwọ ó sì sá níwájú gbogbo àwọn ènìyàn yìí àwọn ọkùnrin tí ó tọ́, tí ó bẹ̀rù Ọlọ́run àti ọkùnrin olóòótọ́ tí ó kórìíra ojúkòkòrò, irú àwọn wọ̀n-ọn-nì ni kí o fi jẹ olórí wọn, láti ṣe olórí ẹgbẹẹgbẹ̀rún àti olórí ọ̀rọ̀ọ̀rún àti olórí àràádọ́ta àti olórí mẹ́wàá mẹ́wàá, kí wọn kí ó sì máa ṣe ìdájọ́ àwọn ènìyàn nígbàkúgbà. Yóò sì ṣe, gbogbo ẹjọ́ ńlá ni kí wọn kí ó máa mú tọ̀ ọ́ wá, ṣùgbọ́n gbogbo ẹjọ́ kéékèèké ni kí wọn kí ó máa dá, yóò sì rọrùn fún ìwọ tìkára rẹ, wọn ó sì máa bá ọ ru ẹrù náà. Bí ìwọ bá jẹ́ ṣe nǹkan yìí, bí Ọlọ́run bá sì fi àṣẹ fún ọ bẹ́ẹ̀, ǹjẹ́ ìwọ ó lè dúró pẹ́, àti gbogbo àwọn ènìyàn yìí pẹ̀lú ni yóò sì dé ipò wọn ní àlàáfíà. Ẹsẹ̀ 24, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Mósè sì gbọ́ ohùn àna rẹ̀ gbọ́, ó sì ṣe ohun gbogbo tí ó wí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ òde òní máa ń rí àwọn àgbà wọn gẹ́gẹ́ bí ará oko, wọ́n sì rò pé àwọn lè ṣe láìsí wọn. Àṣìṣe ńlá ni wọ́n ń ṣe. Mo mọ̀ pé ìlọsíwájú ńlá ti dé bá ìmọ̀ ẹ̀rọ àti sáyẹ́ǹsì ní ayé òde òní, àti pé àwọn ọ̀dọ́ wa ní àǹfààní sí àwọn ìfitónilétí ju tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n kò sí bí wọ́n ṣe lè ní ohun gbogbo tó, ohun kan wà tí àwọn àgbà ní tí wọn kò ní, nǹkan náà ni ìrírí. Àwọn àgbà ti rìn ọ̀nà tí ìwọ ṣẹ̀ṣẹ̀ ń rìn báyìí, wọ́n sì lè sọ àyọrísí ohunkóhun tí ò ń ṣe lọ́wọ́ kí o tó bẹ̀rẹ̀. Wọ́n ti ní ìrírí tó jìnnà ju ohun tí ẹ̀rọ ayélujára lè fi hàn ọ́ lọ. Àwọn kan nínú wọn ti ṣe àṣìṣe sẹ́yìn tí ìwọ kò nílò láti ṣe ìyẹn tí o bá jẹ́ kí wọ́n tọ́ ọ sọ́nà. Ìṣòro náà ẹ̀wẹ̀ ni pé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ máa ń rò pé àwọn gbọ́n. Irúfẹ́ èrò bẹ́ẹ̀ lè kó wọn sí wàhálà. Òwe kan gbajúmọ̀ ní ilẹ̀ Adúláwọ̀ pé ohun tí àgbà rí lórí ìjókòó, kódà tí ọmọdé bá gun orí igi ìrókò kò lè rí. Mo kọ́ ohun gbogbo tó pọ̀ lọ́dọ̀ olóògbé S.G. Elton, tí ó tilẹ̀ jẹ́ pé àwọn ìmọ̀ràn kan wà tí wọ́n fún mi ní ìgbà yẹn tí mo rò pé kò dára. Lónìí mo wá mọ̀ pé wọ́n jánà gidigidi. Ọlọ́run ṣeun tí mo gbọ́ràn. Àwọn ohun kan wà nípa ara rẹ tí o kò tíì mọ̀ tàbí rí, ṣùgbọ́n àgbàlagbà rí wọn ó sì gbà ọ́ nímọ̀ràn bó ṣe yẹ. Ìwé Òwe orí 30 ẹsẹ̀ 12 wípé ìran kan wà tí o mọ̀ ní ojú ara rẹ, ṣùgbọ́n a kò tíì wẹ̀ ẹ́ nù kúrò nínú èérí rẹ̀. O lè rò pé ẹ̀bùn rẹ àti ìmọ̀ rẹ tó láti mú ọ ṣoríire, ṣùgbọ́n àgbàlagbà yóò pe àkíyèsí rẹ sí àléébù kan nínú ìwà rẹ tí o gbọ́dọ̀ mú kúrò tí o bá fẹ́ ṣoríire ní tòótọ́. Nígbà tí a bá gbà ọ́ ní ilé iṣẹ́ kan, máa bọ̀wọ̀ fún àwọn tó wà níbẹ̀ ṣáájú rẹ. Nínú ìjọ, fi etí sí ohun tí àwọn àgbà fẹ́ sọ. Ní ilé, má ṣe kọ ìmọ̀ràn àwọn òbí rẹ. Òbí rẹ ni òbí rẹ, àbúrò, ẹ̀gbọ́n ìyá rẹ àti bàbá, gbogbo wọn ni òbí rẹ. Nígbà tí o bá ṣe èyí, wọn yóò sọ nínú ìrírí wọn tó wúlò fún ọ àti pẹ̀lú ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́, ẹ̀mí ọgbọ́n bí a ṣe kọ nínú ìwé Àìsáyà orí 11 ẹsẹ̀ 2, ìwọ yóò lè mú gbogbo ìmọ̀ràn wọn papọ̀ pẹ̀lú ọgbọ́n. Èyí yóò fún ọ ní àǹfààní tí kò lẹ́gbẹ́ ju ti àwọn akẹgbẹ́ rẹ lọ nínú ìrìn àjò ayé. Kókó inú ẹ̀kọ́ yìí: kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn àgbà. Àwọn àgbà tó wà nínú ayé rẹ wà níbẹ̀ láti tọ́ ọ pẹ̀lú ìrírí wọn. Gbọ́ tiwọn kí o sì máa bu ọlá fún wọn. Ó sì ṣe oríire ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtà Bólúwa Rìn.
Gbàtà Olúwa rìn,
Láti láyọ̀ nù Jésù ju pé ká gbẹ́kẹ̀lé, kò sóhun tó lè dé.
Tí ó bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Sámúẹ́lì kínní orí 17 àti orí 18 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Dúró bí àgbẹ́kẹ̀lé, ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.